Kò bá yín wí.
Àánú ni mo rí gbà.
Hallelujah. Tí mo fẹ́ kẹ́ ẹ kọrin yẹn, kẹ́ ẹ jó dáadáa. So iye o.
Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Dúpẹ́.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Pé mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Nítorí kì í ṣe
Ló rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Torí kì í ṣe gbogbo ènìyàn
Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Hallelujah.
Hallelujah.
Jẹ́ ká jókòó lọ sí ti. Ẹ jókòó bàbá sí ìgbà ọdún 2024 tí olóyè ọ̀rẹ́ wa, bọ̀dá wa, ẹni wa tó pé ọmọ ọdún mẹ́rìnlé ìpínlẹ̀ látọ̀ lórí ilẹ̀ alààyè.
Praise God. Hallelujah.
Now, I am emphasizing that because tí n bá tiẹ̀ mọ ìtàn yín, mo mọ ìtàn ayé tèmi. Nǹkan tó bá yẹ pé èmi ò rí àánú gbà ni, mo lè má lè jẹ́ tó máa wàásù níbi birthday. So nítorí pé mo rí àánú gbà, that's why I am standing now. Because I understand that I should not be standing. So báyìí náà lórí ọ̀fẹ́ pé mo pé 54, mo pé ọ̀rẹ́, ẹ jẹ́ ká wá síwájú Ọlọ́run ká dúpẹ́ torí pé ara àánú gbà. And I want to thank God for your life. Torí pé oríṣiríṣi ojúbọ lèèyàn ti lè ṣe birthday. Hallelujah.
Hallelujah.
Èèyàn lè ṣe birthday kó jẹ́ pé birthday yẹn, club house ló ti máa ṣe. Tó máa wà ń bẹ̀, tó máa yó, tó máa mutí yó, tó máa ṣe oríṣiríṣi, tó máa bí pé kí lè ṣe, á ní mo pé 54. But look at you on a Monday morning. You have decided that ká tiẹ̀ tó ṣe ohunkóhun, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. That's something that is significant for me. Torí pé mo mọ̀ pé kò sí rere nínú ènìyàn láti ṣe àfi tọ́lọ́run bá ràn án lọ́wọ́ láti ṣe. I understand that men, they don't jẹ́ kò sí nínú wa. Kò dẹ̀ ní ṣe pé bóyá nítorí pé ó jẹ́ pásítọ̀ àbí òun ṣe pásítọ̀, àbí tó bá jẹ́ pé ènìyàn tó ní ẹran ara bí mo ṣe ní yìí, tí ẹ̀jẹ̀ dẹ̀ ń flow ní vein ẹ̀, kò sí nínú wa láti ṣe rere. So nígbà tá a bá ń ṣe rere, ohun tí èmi rí kọ́ nínú ayé mi pé Ọlọ́run ló fi sí mi lọ́kàn to do good or to do right. So I thank God for that. Mo lè dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn wa náà tí wọ́n fi iṣẹ́ sílẹ̀ lónìí Monday láti wá bá yín yọ̀. Kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ fún yín? Àkọ́kọ́ nínú rẹ̀ ni wípé Ọlọ́run ó ní àjàrà. Understand this. No matter where God has placed you in life, you must understand that you are not standing on your own. Ṣé mọ̀ pé ẹ̀ka kò lè dá dúró? Ẹ̀ka igi ò lè dá dúró. So you must never come to a point where you think that you are standing alone. So Nínú ìrere Jòhánù orí 15, ó ní èmi ni àjàrà, ẹ̀yin ni ẹ̀ka. So God is the vine, you are the branch. So ẹ̀ka kẹ́ka tí ò bá lẹ̀pọ̀ mọ́ àjàrà kò lè so èso. So God is asking you to come closer to Him. At 54, you must come closer to God. Torí pé yíyára yín kúrò ní ọ̀dọ̀ mi, ẹ̀yin kò lè ṣe ohun kan. It's a simple message, but I emphasize it to you on your birthday that you must seek God the more. And I'll tell you the reason why you must seek God the more. Because that will be the message. There's a message in my heart. Iṣẹ́ ìránṣẹ́ kan wà nínú ọkàn mi tọ́lọ́run fi sí mi lọ́kàn fún yín. But let me open up the scriptures first, and then I will say it and close. Ẹ̀kejì ni wípé nínú ẹ̀písì ìtàkà, ó ní ẹ máa yọ̀ nínú Olúwa. Ó ní mo sì tún wí pé ẹ máa yọ̀. Kí ló dé tí ọ̀rọ̀ Ọlọ́run ṣe máa ní ká máa yọ̀? Nítorí pé ohun tó lè bà wá nínú jẹ́ ó wà káàkiri, ó yí wa káàkiri nínú ayé yìí. Ṣé Daily News ní Nàìjíríà ni, àbí ti CNN, àbí ti BBC? As a matter of fact, mo tiẹ̀ ti wá kọ́ pé tó bá yẹ pé ìròyìn rere ni, kì í ṣe ìròyìn. In broadcasting or dissemination of information. So even when it is good news, it must be presented in such a way tó máa jáyàn láyà, tó máa mú káwọn ẹgbẹ́ àyìn kọ́kọ́ tún ṣẹlẹ̀ o. So that's what you see in all the news, all the newspapers, newspaper headlines, everywhere, in all over the world. It has to be kind of news for it to sell. That's why me, bí mo ṣe wà yìí, I have a character. Those who create fear, there are some people, and we have them around us. What they do is to create tension. So what I say to some people, I say, "Go and sit down." Ẹ mọ orin tí ṣé òbí ló kọ àbí ó ní kí ló ń bẹ nígbó tó ń dún mọ́ o? Ó ní bí ó pani jẹ kó pani jẹ, èèyàn ò lè kú dé ikú. The law is in the PCC. Nígbà tí bàbá Kúdóró tó ń jẹ́ security, wọ́n máa ń sọ ọ̀rọ̀ yẹn. Àwọn the law wọn ní pé kí n sọ fún bàbá Kúdóró pé kó wá sọ ní church. Mo ní yẹn ò lè possible. Mo ní because when I come to church to lead worship, what I bring is faith, not fear. I'm aware that there are things that are happening around, but you don't bring people to church to create fear in them. No. I say I will not do it. Bẹ́ẹ̀ bá bèèrè lọ́wọ́ the law, á ti fẹ́ tó ọdún 3 ń sìn tí wọ́n ti ń bẹ̀ mí pé kí n jẹ́ kí bàbá Kúdóró kó wá sọ gbogbo àwọn security news yẹn ní church. Mo ní tí n bá sì jẹ́ àlùfáà, it will not happen. Because when we come to church, we have come to bring hope in the face of hopelessness. We have come to produce faith in the place of fear. So the word of God says to you, it doesn't matter what you are hearing or what you are seeing. It says, "Rejoice." Ní Nàìjíríà, téèyàn bá dúró pé nígbà tí Nàìjíríà bá settle kéèyàn tó yọ̀, èèyàn ò ní yọ̀ náà. You won't rejoice. If you are waiting for your life to be properly settled, ìgbà mìíràn èèyàn máa gbé bóyá tí n bá lówó, bóyá tí n bá ní 1 million, bóyá inú mi á dùn. Ó lè ní 1 million kí ni wọn ní òkè, bóyá tí n bá tún ní, bóyá tó bá di 10 million, bóyá inú mi á dùn. Ó ṣeé ṣe Kínú ẹ̀ má dùn tó bá wọ 100 million, ó ṣeé ṣe kínú ẹ̀ má dùn. Because joy is not produced in mundane things of life. He says, "For the life of a man is not contained in the abundance of the things he has." Ayé ènìyàn kò ní í ṣe pẹ̀lú ọrọ̀ púpọ̀ tó ní. So Paul sọ wípé ẹ máa yọ̀ nínú Olúwa. Ó ní mo sì tún wí fún yín pé ẹ máa yọ̀. So that's the word of God for you. And when it was closing, ó ní ní àkótán ará. Let me read that to you. Sorry. Ó ní ní àkótán ará, ohunkóhun tí í ṣe òótọ́. Olóyè Bọ̀sùn, ẹ̀yin ni ọ̀rọ̀ Ọlọ́run bá wí o. Ohunkóhun tí í ṣe òótọ́, ohunkóhun tí í ṣe ọ̀wọ̀, ohunkóhun tí í ṣe títọ́, ohunkóhun tí í ṣe mímọ́, ohunkóhun tí í ṣe fífẹ́, ohunkóhun tó ní ìròyìn rere, bí ìwà títọ́ kan bá wà, bí ìyìn kan bá sì wà, ẹ máa gba nǹkan wọ̀nyí. You know the reason why you will think, ó ní ẹ máa gba nǹkan wọ̀nyí. The reason why you, because today is your day. Maybe another day I will talk to somebody else, but today is your day. The reason why you must is that I perceive, mo rò nínú ọkàn mi pé olórí ni yín, not in title, because people can have title and they may not be leaders. You can enter into an office by virtue of title. I'm the vicar of St. Andrew's Anglican Church. That's title. But am I the pastor? Am I a shepherd to the people? That's another thing entirely. Because there's nothing anybody can do about it that I'm a vicar of the church. Because the letter of the bishop brought me. Nothing anybody can do about that. It has nothing to do with my character or my disposition. But for me to become the leader or the pastor or the shepherd, I must be able to lead people positively. I must be able to impact them. So ohun tí mo rí ni wípé you are an influencer. Look at all these boys. Some of them have gone out. Look at Russia, look at. So it means that you are the leader. And there may be so many others nínú Ìjẹ̀jà who wants to become what you have become. Amen. They want to become what you have become. So you begin to ask, what can you inspire them? Can your life inspire them? Can they say that when they grow up, because ohun tẹ́ ẹ máa ń sọ, tí bàbá Balógun máa ń sọ àtàwọn olóyè mìíràn ni pé àwọn bàbá àwọn ló fi ohun tẹ́ ń ṣe láti máa tò ìlú kí ìlú lè tò, àwọn ló fi lé yín lọ́wọ́. So àwọn tó ń bọ̀ náà lẹ́yìn yín, will they be able to say that our fathers, in the name of Chief Bosun and co, they left us a legacy of doing the right? They left us a legacy of coordinating community so that there can be development. That's what you should be thinking about at 54, because you are moving towards a critical age. And I can tell you there are many people who are 54 who are still children. That's the truth. Once you need the pé kéèyàn bá wọn de pampers, but they are 54. But thank God for where God has brought you. So what I'm saying is that there is a big responsibility on your shoulder as a leader, as an influencer.
You must do it right. So tó bá ní nǹkan kan tẹ́ ń ṣe tí ò right, you must begin to think about it now and ask yourself that, ṣé irú nǹkan báyìí ni mo fẹ́ fi lé ọmọ lọ́wọ́? The Lord will help us.
Amen.
This is the word of God. Thanks be to God.
Pẹ́ ṣe àánú yín dúró, torí pẹ́ ṣe àánú yín dúró, torí pẹ́ ṣe, torí pẹ́ ṣe o bàbá, torí pẹ́ ṣe àánú yín dúró. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe, fún àánú rẹ̀ tó dúró títí láéláé. Àdúrà ọpẹ́, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run wa, dúpẹ́ lọ́wọ́ yín.